Òní ni ìdájọ́ Dókítà Ramon Adédọ̀yìn. Wámúwámú làwọn agbófinró dúró láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé 30 oṣù karùn-ún yìí síwájú ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà lókè-fíà nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí kò sì ṣẹ̀yìn bí ìdájọ́ yóò ṣe wáyé lónìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan Dókítà Ramon Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà lórí ikú Timothy Adégòkè. Oṣù kọkànlá ọdún 2021 ni wọ́n sọ pé akẹ́kọ̀ọ́ fásitì Ifẹ̀ kan, Timothy Adégòkè, kú sínú òtẹ́ẹ̀lì Adédọ̀yìn tó wà nílùú Ilé-Ifẹ̀. Àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n jọ ń jẹ́jọ́ ọ̀hún ní Adédèjì Adéṣọlá, Magdalene Chiefuna, Adéníyì Adérọ̀gbà, Olúwalé Lawrence, Oyètúndé Kazeem àti Adébáyò Adékúnlé. Oṣù kẹta ọdún 2022 ní ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ níwájú adájọ́ àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, onídàájọ́ Bọ́lá Adépèlé Òjó, tí oníkálukú àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ àti olùpẹ̀jọ́ sì ti sọ tẹnu wọn. Ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ni ìgbẹ́jọ́ parí. Akọ̀ròyìn Aláròye ti wà nínú ilé-ẹjọ́ gíga náà báyìí láti máa fi gbogbo bó bá ṣe ń lọ tó yín létí. Aago 9 òwúrọ̀ nírètí wà pé kóòtù yóò jókòó tí ìdájọ́ yóò sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Babaṣọlá Florence ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.